Káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìrọ̀lẹ́ o, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáńlá ayé o. Ẹ kú ọjọ́ méjì, ẹ kú ọjọ́ mẹ́ta. Àmà ní rí ń gbé sọnù bí ò ṣe bí ọmọ o. Àní ṣàṣedànù bí èékánná ọwọ́ o. Rí pé bí èékánná ọwọ́ bá ti ń dàgbà, ọmọ aráyé máa gé e dànù. Àṣedànù ni, kò ní jẹ́ tiwa láyé. Tó, ẹ kú àtàárọ̀, ẹ kú ìyálẹ̀ta, ẹ kú ojúmọ́, ẹ kú ọ̀gànjọ́ ń bí yìí o. Gbogbo wákàtí tètò yìí bá bá wa, wákàtí ìdùnnú, wákàtí ìdẹ̀ra ni ó jẹ́ fún gbogbo wa. Orí gbogbo wa ò ní ṣalátakò wa. Orí wa ó máa ṣalátìlẹ́yìn fún wa níbi gbogbo. Níjọ́ ewu, orí wa ó dúró tì wá. Níjọ́ oore ń bọ̀, orí wa ó dúró tì wá. Lọ́wọ́ àwọn ẹni ibi, orí wa ó dúró tì wá, kò ní jọ́ fààyè ọba wa. Torí ẹni orí rẹ̀ bá gbàbọ̀dè, òun lọ fààyè a máa bá. Kí aburú ó tó ṣẹlẹ̀, ẹlẹ́dàá sì máa fi hàn ni. Kódà bọ́ ọ̀bá jẹ́ alálàá, ó jẹ́ ẹni tára máa fún. Pé á ara sọ fún mi pé kí n má ti jáde, nǹkan kan ṣẹlẹ̀ tí ó sì rí bẹ́ẹ̀. Láì déwájú àfáà kan, láì déwájú wòlíì kan, àmì ara wà o. Tí ara rò fún ọ pé á má ti jáde, jókòó. Èèyàn lè fẹ́ wọ mọ́tò mi ńgbà míì, tọ́wọ́ tó tún bọ́lẹ̀. Tó sì padà yàtọ̀ pé mọ́tò tó bọ́lẹ̀ nínú ẹ̀ tó bá padà máa rí, àwọn rí pọ́ lásìdẹ́ǹtì. Àní sí mọ́tò wọ̀ láyé wa o. Ẹ wo àláyé ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi. Orúkọ mi ni Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Ẹ wo àwòrán yìí dáadáa. Ẹ rí i pé àwọn èèyàn pọ̀, wọ́n ń jẹun. Eléyìí ni oúnjẹ ojú oorun part 2 tá a sọ. Mo ti jẹ́ kó yé wa pé gbogbo oúnjẹ ojú oorun náà kọ́ ni ọ̀dà o. Rárá. Ṣùgbọ́n èyí tí ọ̀dà abẹ̀ ló wọ́pọ̀ jù. Àní láti bí àlá ẹ̀dá máa mọrú èèyàn tó jẹ́. Láì jẹ́ pé babaláwo kan wo fún, láì jẹ́ pé aláàfáà kan ó sọ̀rọ̀ kan fún àbí wòlíì kan ó lóun ríran sí ọ. Ẹ̀dá máa ti bí àlá dá ara rẹ̀ mọ̀. Ẹlòmíì á máa lá irú àlá yìí. Ẹlòmíì wáyé eré, ṣùgbọ́n kò rí ìdílé eré dé sí. Ẹ gbọ́n mo wí, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló wáyé eré, ṣùgbọ́n kò jáde láti inú ìdílé eré. Ẹlòmíì sì wáyé láti ó wáyé eré, ó sì jáde láti inú eré ìdílé dáadáa. Àmọ́ fúnra ara rẹ̀ ló fọwọ́ ṣàkóbá ìrìn àjò ayé ara rẹ̀. Ẹni lọ́nà wo? Ẹ máa bá mi ká lọ, orí wo ò ní gbàbọ̀dẹ̀.
Lọ́jọ́ mo yàn sí orí mi o. Lọ́jọ́ àkúnlẹ̀yàn lájúlé ọ̀run. Èmi pẹ̀lú ẹlẹ́dàá mi mọ́ lọ orí o.
Kò sí ẹni tí ò yan ìpín rere látòde ọ̀run. Kálukú wa la yàn pín rere látòde ọ̀run. Àmọ́ tọ́ ọ̀bá rí léere dé sí. Àwọn ìdílé kan bẹ tó yẹ pé tí wọ́n bá bí ọmọ ológo kabẹ̀, níjọ́ wọ́n bá ti bí, níjọ́ náà ni wọ́n ti gbé teburúlù lé ìṣẹ̀dá rẹ̀. Ṣé àmọ́ wọ́n ń pè ní teburúlù?
Ní táwọn télọ̀ máa fi ń wọn ara ẹni tíyàn bá fẹ́ rán sọ. Wọ́n ti wọn ògo rẹ̀. Ah! Èèyàn burú o. Wọ́n ti mọ̀rú ọmọ tọmọ yìí fẹ́ jẹ́ láyé. Bọ́ bá dogun pé ọwọ́ ẹni yìí fẹ́ jí ẹgbọ́ fáwọ̀ lójijì ó kú. Ẹlòmíì wọ́n tiẹ̀ lè tàn síwájú kọ́kọ́lé, ṣùgbọ́n òkú rẹ̀ ni wọ́n ṣe síbẹ̀. Ẹlòmíì kàwé kàwé, ó kojú ìwé, ọkàyìn ìwé, ọkàrin ìwé, wọn ò jẹ́ ó fi ríṣẹ́ sí láyé rẹ̀. Tẹ́tẹ́ ní ń taki. Ọ̀pọ̀lọpọ̀ ìdílé tẹ́ ẹ bá wo bẹ̀, wọ́n dọ́gba bíi ráìsì ni. Ọlọ́run má ṣe tiwa bẹ́ẹ̀. Bàbá mi ò bímọ márùn, yóò bímọ mẹ́fà, ẹ ní rí ọ̀kankan nu wọn kó rówó ra fóònù débi yóò tiẹ̀ máa rówó ra kírẹ́dìtì bí àṣà àwọn èèyàn mi ní Kútọ́nù. Kírẹ́dìtì ní jẹ́ bẹ́ẹ̀. Wọn ò lè ní àkójọ 10,000. Ẹ́ dí mi ẹ́ ó ti yẹ yín ní Kútọ́nù, dí mi ó ti yẹ yín gbogbo ẹ̀yin tá à ń gbélé Faransé, dí mi 10,000 kò lè rí. Débi pé yóò rí zami 5,000, wọn ò ní jí orí kójọ. Bí bá ti ń pa báyìí, ọmọ àtúkà ni. Kọsẹ́dá tí ọ̀fẹ́ má gbèrèrè sí láyé ẹ̀ ń gbà àwọn òjò orí kójọ ńkọ́. Ọbẹ̀ ṣíṣe ní kòkò, ẹlòmíì ọmọ bí wọ́n ṣe ń sè ńgbà tí òrówó ẹ, wọn ò jẹ́ òrì, ó sì ń ṣiṣẹ́ bí aago. Ọlọ́run a máa sọ òfófó fúnni láti bí àlá kó lè mọ̀ bó ṣe rìnrìn ayé rẹ̀. Wọ́n ní Ọlọ́run ọ̀dẹ́ nìkan kọ́ má ní láárí, ènìyàn ní ọ̀jẹ́. Ẹni tó fẹ́ forí wórí. Wọ́n ní ẹ ẹ ń ṣe bí ẹnìkan. Níbi àlíyanrí tiẹ̀ kọ́ ni wọ́n yan tiẹ̀. Ọ̀rẹ́ rẹ̀ tó ń wò tí ń sọ pé má lọ ibì kan inú ìlú yìí náà lájà. Bóore rẹ̀ ọ̀bá sí nílùú tó wà, wá nẹ́tíwọ̀kì tiẹ̀ gba bòmíì lọ. Èmi èjìdí ọ̀gọ̀. Iṣẹ́ yìí mo ba lọ́wọ́ ìyá mi, ìyẹn ò pé ló fìlà tó fi dolówó. Ó lè jẹ́ omi pípọn lásán, kó máa ta omi, ibẹ̀ ni wó ti dolówó. Ní omi ìpéǹgbà ìyá rẹ̀ ti tẹ̀gúsí àbí ìyá rẹ̀ ta sọ fìlà ó fi dolówó. Pé náà nìwọ ní oṣù ló fi dolówó. Tó bá wà nú ìpín àkọsẹ̀jayé kádàrá rẹ̀ pé ohun tí wọn náà ó ṣe tó fi dolówó nìyẹn nìkan ló kù. Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n máa la ní àlá pé òun àtàwọn ọlọ́lá àwọn ọjọ́ máa jẹun pọ̀, àwọn ọjọ́ máa ṣèpàdé pọ̀, àwọn ọjọ́ wà ní kọ́nfẹ́rẹ́nsì, òun wà pẹ̀lú àwọn ọlọ́lá, àwọn tẹnu wọn tọrọ nínú ìlú, àwọn tẹnu wọn tọrọ lórílẹ̀‐èdè, àwọn tẹnu wọn tọrọ lágbàáyé, àwọn jọ máa jọ jẹun. Àlá yìí ó pín sí àìmọye ọ̀nà. Ẹlòmíì máa lárú àlá yìí tó jẹ́ pé tó bá rí ọ̀pọ̀ èèyàn tí wọ́n ń sáàfù yín lóúnjẹ báyìí, ṣùgbọ́n àwọn tí wọ́n ń gbóúnjẹ yìí fún yín, bó ti rí wọn ná aṣọ dúdú, bẹ́ẹ̀ ló rí wọn ná aṣọ pupa. Àní tẹ̀sùn àgbàmọ́lẹ̀ o, eléyìí yàtọ̀. Ó ti ń jẹ nǹkan míì nìyẹn, ó ti ń jẹ nǹkan míì, kọ́ ya múra dáadáa, ó ti ń jẹ nǹkan míì. Àmọ́ àwọn èèyàn tó jẹ́ pé àwọn èèyàn ńláńlá ńláńlá àánú ayé òun lẹ̀ sábà máa jọ jókòó pọ̀. Kò kíyèsí rìn àjò ara rẹ̀. Aláyé ọ̀nà tí máa ń yí sípò lóríṣiríṣi o. Tẹ bá rí nínú part one, mo ti sọ pé lójú oorun èèyàn lè máa bá àwọn ọlọ́lá tó pọ̀, bóyá bí àwọn tó jẹ́ celebrity. Àwọn ni wọ́n pè ní celebrity, àwọn arẹwà, àwọn gbajúmọ̀, àwọn gbajúmọ̀ láwùjọ. Bóyá òun rí bí àwọn olórin ńláńláńláńlá, bóyá bí Pàṣúmà ni ó, mo lò ó bí àpẹẹrẹ ni ó, Màláìkà ni ó ti ń kọrin, àbí bí Òṣùpá, Wàsíù Àyìndé, àwọn kànrìnkànrìn bí àbáwọn tí ń kọrin takasúfe hip hop.
Bóyá Davido nǹkan kan báwọn, wọ́n máa rírú àwọn wọ̀nyẹn. Àbí wà àtàwọn gọ́vnà àtàwọn senators, ẹ̀jọ́ máa tó pọ̀. Gbogbo àwọn àlá báyìí sáwọn fáwọn èèyàn yàtọ̀ sí pé èèyàn jọ ń jẹun. Ẹ wá wo àlá yìí, ìtumọ̀ kan náà ni wọ́n jọ ń sọ o. Èyí túmọ̀ sí pé kẹ́ni yìí Ọlọ́run dá lórí ọlọ́lá, ó dá lórí ọlọ́lá, ìṣẹ̀dá rẹ̀ pé pérépéré, àmọ́ ó wáyé rere, kò gbàdílé rere jáde. Ìyẹn àwa mì pé bóyá ńgbà tó o ti gbàdílé rere jáde ò lè sóríire o. Gbìyànjú kó yọ kúrò nínú ilé yìí, bọ́ sókè rere, kó lọ dá ayé rẹ̀ gbé, kó wá kún fún àdúrà, kó kún fún àdúrà. Tó bá ti kún fún àdúrà, oore tọ́lọ́hun ti fi hàn ọ́ pé tó bá múra sí ìrìn àjò rẹ̀ dáadáa, oògùn kan ní ìwí fún ọ o, tó dákẹ́ tó sùn, tó ń ṣàdúrà, tó ń ṣe sàárà, tó bá máa wẹ̀ gbà tó ń gbà, tó sì tẹpá mọ́ iṣẹ́ tí ìṣẹ̀dá rẹ̀ yàn wá látòdì ọ̀run, tó máa lọ dáṣẹ́jọ́ ẹlẹ́jọ́, ọ̀rọ̀ ọlọ́rọ̀, tó fọwọ́ ara rẹ̀ fa wàhálà tí ìṣẹ̀dá rẹ̀ ọ̀rọ̀ mọ́, tó sẹnu rẹ̀ jẹ́ tó rárá ń mádéjì ayé rẹ̀ lọ, ó dirú ó dìgbà, ògo ayé rẹ̀ sọ̀rọ̀ sókè. Débi pé nínú ìdílé tí wọ́n ti bí ọ, wọ́n padà máa ó rí wọ́n máa wá sábà ọ. Ìwọ ni kò jẹ́ rírì o pé ọ̀pọ̀lọpọ̀ ìdílé tí wọ́n bá ti rí pọ́mọ ológo fẹ́ dìde, wọ́n fa wọ àgọ́ rẹ̀ sẹ́yìn ni. Irú ìdílé tó bá ti jáde, tó bá ń lárú àlá báyìí, wọ́n gé òtún mọ̀ pé tó bá wọnú ìdílé yẹn, ọ̀pọ̀lọpọ̀ àwọn ológo bẹ̀ wọ́n dọ́gba jálẹ̀ bí ráìsì. Wọ́n bu ráìsì lọ́wọ́, ó rí pé ráìsì ọ̀gá jura wọn lọ. Ẹ o, olòṣì, aláfọ̀ọ́rá, olè jíjà, onípọ̀njú, gbogbo wọn wàá jọ tòjọ sójú kan náà. Irú nǹkan bẹ́ẹ̀ Ọlọ́run má fi sínú ìdílé wa o. Ògo ayé gbogbo wa sọ̀rọ̀ sókè o. Àní fòsì lògbà. Táyé bá ń kawó láyé, àní bẹ́ni ẹlẹ́ni kawó, á kawó tiwa àkàsápò ni. Àní gbáyé wá wòran ayé. Wọn náà gbáyé ṣe rere, wọn kò kíyèsí ní àjò rẹ, má dákẹ́, má sùn. Ẹni tó bá sùn kì í sùn. Wọn tó ń sáré ìlú èbó, ṣé ohun tó kàn lọ́rọ̀ rẹ nìyẹn? Àní ọkọ́kọ́ ṣàwárí ara rẹ. Ta lèmi? Tọ́ba Ọlọ́run ti dá ẹlòmíì pé tọ́ba sin ẹdìyẹ, adìyẹ rẹ a máa bímọ púpọ̀. Kódà yóò pa ọmọjọ rẹ pé ẹ́ẹ́ tọ́ba ṣàwárí, tọ́ba ń dá oko tó ń gbin, tó ń dáko adìyẹ, ó ti mọ̀ pé o lè tibẹ̀ dolówó. Ó ti mọ̀ pé tọ́ba ń ta ọjà, tọ́ba bẹ̀rẹ̀ pẹ̀lú 1,000 tàbí tọ́ba bẹ̀rẹ̀ pẹ̀lú vẹ́ẹ̀mì, kó tó tó bí ijọ́ kẹta yóò ti di kàrántì mi, àbí yóò ti di ẹ̀yin ará mi ní French, ẹ má bínú bí n bá ṣe ń tó pọ̀ mọ́ra wọn o. Báyọ̀ bẹ̀rẹ̀ pẹ̀lú 20,000, nígbà tí wọ́n bẹ̀rẹ̀ di ìjọ kẹrin, o ti rí bíi 50,000. Òwò yẹn jẹ ọ lọ́wọ́. O ti mọ̀ yí pé òwò yìí wà lára àwọn tí ẹlẹ́dàá yàn mọ́. Ṣùgbọ́n ọwọ́ ń retí kọsáré dolọ́lá òjijì. Àhàhà àhàhà, irọ́ irọ́ irọ́, bẹ́ẹ̀ kọ́. Iṣẹ́ kan ló ṣe tí tọrọ mọ́sẹ̀dá rẹ̀ tó gba ayé rẹ̀ ó fi sọ̀rọ̀ sókè. Ẹ́ oníwọ́sọ̀gùn ẹ̀yọ́nú fún ọ, òní ọ̀jẹ́ èèyàn mélòó ni wọ́n gan ti rẹ́rìn sí? Ìwọ náà kọ rẹ́rìn sí èèyàn, lọ́pọ̀lọpọ̀ èèyàn náà rẹ́rìn sí ọ. Ọ̀n pọ́lọ́hùn jẹ́ ń bá láàánú pàdé, èèyàn mélòó ni wọ́n gan ṣe láàánú? Ẹ jẹ́ ká yẹra wa wò, ẹ jẹ́ ká yẹra wa wò, káwọn náà máa ṣe dáadáa. Ilé tó gbé rere ṣe, àìjùkù sílé gíláàsì bẹ́ẹ̀, a máa tún bẹ̀ ṣe ni. Àdúrà wọ́n gbà ó, àdúrà wọ́n kí wá sí pé torí ipò ọba jáde kúrò nínú ilé kókó ní bára ilé ibẹ̀ sí mọ́ rárá o, máa bá wọn ṣe ohun tí wọ́n bá fẹ́ máa fún wọn. Ṣùgbọ́n ìdílé yẹn á kùdìẹ̀kudiẹ wà mẹ́. Ọlọ́run yóò ṣẹ́gun fún wa o, yóò ṣẹ́gun fún wa o. Gbogbo bí yòówù tí bàtà ti ń ta kálukú lẹ́sẹ̀, Ọlọ́run yóò bá abomi ìtura dúró o. Àrò gbóná má tutù o. Gbogbo ogun tí ń ja kálukú ó di wọ̀ báyìí, kó máa gba ìtura, ó di wọ̀. Gbogbo ẹni tí bá ń bínú wa tọkọlá tọlọkọnà tá a gbé gbà, ẹnìkan dínà mọ́ mi o, ẹnìkan dínà má gbàrà o, ẹnìkan sì dínà má fẹ́fẹ́. Ọlọ́run ọba o, Máa lànà fún kó wá láti wákàtí yìí lọ o. Máa lànà fún kó wá láti wákàtí yìí lọ o. Aṣọ táyé gbé kalẹ̀ tí wọ́n ní kó wọ̀, aṣọ ọ̀pọ́njú, aṣọ fìtínà, aṣọ wàhálà, aṣọ ẹ̀wọ̀n, aṣọ oríṣiríṣi tó jẹ́ pé tìbànújẹ́, ayé ò ní fi wọ̀ yín lọ́rùn o. Ayé ò ní fi wọ̀ yín lọ́rùn o. Bàtà àbànújẹ́ wọn ò ní dá sọ́ọ̀dẹ̀ gbogbo wa o. A kì í mọ̀ ẹ̀fẹ́ ẹ lè fẹ́ darapọ̀ mọ́ wa lórí WhatsApp group. Ọ̀fẹ́ ni, ẹnìkan ò gbowó lọ́wọ́ ẹnìkan. Ọ̀fẹ́ ni. Nọ́mbà wo lẹ lè fi darapọ̀ mọ́ wa? +2348032983298. Ẹni tó wí lẹ́ẹ̀kan sí, +2348032983298. Ẹ lè pe nọ́mbà yìí kọ́ má lọ bóyá mo ti wà lórílẹ̀‐èdè Benin, +22967538915. Ẹni tó wí lẹ́ẹ̀kan sí, +22967538915. Ẹ jẹ́ n fún yín lọ́kàn sí, +22952988116. A kì í bá àwọn ẹ lè fẹ́ tọ́jú àrùn ọlọ́jọ́ pípẹ́ tọ́jà mọ́ ewé àtegbò tàbá ní mọ̀ nípa rẹ̀ tẹ́ bá ti gbé dọ́dọ̀ wa, àbá yín mójútó. Kọ́ bá jẹ́ pé kèsì tiwa olóyìnbó lọ́jẹ́ mọ́, ojú ẹsẹ̀ láti sọ fún yín. Láti lè fẹ́ kàn sí wa bá lórí ọ̀rọ̀ iṣẹ́ yín àbí nípa àkọsẹ̀jáyé, ẹ sanwó, kì í ṣọ̀fẹ́ o. Àdúrà yín ó gbà o. Ẹ ní rí nira o. Kì í bá àwọn mẹ́sẹ̀gì yìí lè dọ́dọ̀ yín, ẹ̀yin náà máa pín fáwọn ọ̀rẹ́ yín, ó lè jàǹfààní bẹ́ẹ̀. Ó dára fún gbogbo wa, ayé wa yóò nítumọ̀ o. Ire o, ire o, ire kàbìtì kọ́ máa yí wọlé gbogbo wa.
Orí ẹni làwúre orí o. Orí òun agbáláwo rẹ̀ kò ní. Mo jí lówùúrọ̀, mo mọ̀ bá rí mi mú o. Ó mi dàgbọ̀ gbére kò mí òwúrọ̀. Orí ẹni bá ń bẹ lẹ́yìn ẹni. Bá àkúnlẹ̀ yan ó bá padà lẹ́yìn ẹni. Báráyé bá gbé ní sínú iná, iná máa tún ní lára mi. Bẹ́ẹ̀nìyàn bá fẹ́ Ṣàngó lọ́wẹ̀, ariwo lásán ló máa pa. Orí mi má mọ̀ padà o. Orí ẹ̀dá ọmọ kan ṣoṣo lọ́wọ́ Elédùmarè ló.